Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó gbogbo ẹ̀yin yẹn wá kí n pé ẹ káàbọ̀ láti òdì kejì lọ́hùn-ún. A tún ti padà sórí ètò yín, ètò wa, ètò Ara Yín Ni Wá, abala kejì òun la tún ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Àlejò wa ti wà níkàlẹ̀ lórí ètò. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ la máa mú àwọn àlejò wá, àwọn àlejò tó yẹ pé wọ́n sì ṣe yémú, tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé, tí wọ́n jẹ́ àwọn akọni, pàápàá ní igun tàbí ìhà tó yẹ pé Ọlọ́run nìkan máa wà tí wọ́n mójútó. Tòní lágbára Ọlọ́run ń bò là ń lọ. Ẹ jẹ́ ká gbára kàṣídà kí á tẹ̀ sọ́wọ́ wájú. Ara Yín Ni Wá lètò, ètò ní Ara Yín Ni Wá. Pápápá, ẹ jẹ́ kí a lọ sí ojúde iṣẹ́, kì í ṣe eré. Tó akínyìn ẹ̀yin àlejò wa pé ẹ kú àyè bẹ̀. Ẹ àwọn aráalé wọ́n fẹ́ mọ̀ yín, wọ́n fẹ́ kí yín, bó tẹ̀ jẹ́ pé ẹ lè rí wọn, wọ́n ń wò yín. Tẹ́ bá ti kí wọn, wọ́n máa gbọ́, wọ́n á máa dá wa lóhùn, àwa atọ́kùn á sì máa gbọ́. Bàbá, kí lorúkọ yín àti iṣẹ́ wo lẹ yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́?
Ẹ ṣé, olóòtú.
Ẹ máa bá wa wo àwọn aráalé dáadáa.
A kí yín pé ẹ kú ilé, Ẹ sì kú iṣẹ́ ọpọlọ.
Ṣe.
Olùkọ́ ni a yàn láàyò.
Iṣẹ́ olùkọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wàá lorúkọ yín, bàbá?
Orúkọ mi ni Mr. Joel Odiko.
Joel Odiko.
Bẹ́ẹ̀ ni sà.
Òun lorúkọ tí ẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni iṣẹ́ olùkọ́ lẹ yàn láàyò. Ẹ ṣe olùkọ́, iṣẹ́ olùkọ́, iṣẹ́ olùkọ́, iṣẹ́ ìjọba wà, iṣẹ́ olùkọ́ nílé iṣẹ́ ẹ̀kọ́ àdáni wà. Ìhà tàbí igun wo lẹ́yìn wà, bóyá tìjọba àbí tàdáni?
Mo jẹ́ olùkọ́ ní abẹ́ iléèwé Aládàáni.
Aládàáni. Aládàáni.
Bẹ́ẹ̀ ni sà.
Níbẹ̀ lẹ wà.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́, pápápá la máa ṣe gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni. Tá bá wá ní ká wò ó, ká fẹlẹ́ yìí bẹ̀rẹ̀, bàbá Òdíkò, Joel Òdíkò, tí màá gbàgbé.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Ṣe iṣẹ́ olùkọ́ tẹ̀yàn láàyò gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ aládàáni, ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, nígbà tí àwa wọ̀nyí tá à ń dàgbà ń bọ̀, ọmọdé náà la sì jẹ́, a rí pé kò fi bẹ́ẹ̀ kò sí ilé ẹ̀kọ́ aládàáni, kò tiẹ̀ sí nígbà tá à ń wà ní kékeré. Ilé ìwé, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kò sí. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, ilé ẹ̀kọ́ aládàáni tó ti wá di gbajúgbajà, tó ti pọ̀ káàkiri ìgboro àti káàkiri àgbáyé lónìí, ṣé ká sọ pé ilé ẹ̀kọ́ ìjọba tó wà ńgbà náà, tó di pé ńgbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ń gbérasọ gbérasọ, ṣé ilé ẹ̀kọ́ ìjọba, ṣé wọn ò lè fún àwọn ọmọ ní nǹkan tí ó yẹ kí wọ́n kọ́, kí wọ́n mọ̀ ní ìyẹn àwọn akẹ́kọ̀ọ́? Ṣé òun ló fà á tí ilé ẹ̀kọ́ aládàáni fi gbérasọ tó fi bẹ̀rẹ̀, àbí kí ló fà á?
Kò rí bẹ́ẹ̀. Ìjọba ń gbìyànjú tirẹ̀, ṣùgbọ́n a rí i pé nígbà yẹn ènìyàn ò pọ̀ tó bá a ṣe wà yìí, ọ̀làjú ò tó báyìí. Ṣùgbọ́n bí a ṣe ń pọ̀ sí lójoojúmọ́, bẹ́ẹ̀ ni àwọn ohun tí ìjọba yẹ kó pèsè ń pọ̀ sí i. Ṣùgbọ́n gbà tí a rí i pé ìjọba kò lè dá ohun gbogbo ṣe fún wa, làwa náà gbìyànjú pé Bẹ́ẹ̀ ni, ká kún ìjọba lọ́wọ́ láti máa ṣiṣẹ́ yìí kí ìlú wa, orílẹ̀-èdè wa lè
Kẹ́ kún ìjọba lọ́wọ́.
Kó lè dàgbà sí i.
tẹ̀síwájú.
Tẹ̀síwájú. Ìdí gbòógì tó fà á tí ilé ẹ̀kọ́ aládàáni fi wà lónìí nìyẹn, nítorí pé ẹ wò pé àlàfo ti wà láàrin ìpèsè ẹ̀kọ́ fún àwọn ènìyàn tó ti wọ́pọ̀, tó ti ju ti àtẹ̀yìnwá lọ. Ẹni pé àlàfo ti wà pé ìjọba ò ní lè dá ṣe é, wọ́n sọ pé ilé ẹ̀kọ́ aládàáni o, ẹ jẹ́ ká kún ìjọba lọ́wọ́.
Nìkan.
Òun ni ẹ̀yin náà tẹ́ fi bẹ̀rẹ̀ sí gbé ilé ẹ̀kọ́ aládàáni tẹ́ fi gbé dìde, gbogbo kó lè fi jọ máa ṣe iṣẹ́ papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́ àwọn ní ká béèrè eléyìí náà.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Yes sir.
Ṣé èrèdí, àfojúsùn àti ìpòǹgbẹ́tẹ́ nígbà náà tí ẹ fi bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ aládàáni, ṣé èrèdí àti àfojúsùn náà, ṣé ẹ ti wá rí i nísìnyí tí ẹ ti gbé ilé ẹ̀kọ́ aládàáni tẹ́ ẹ ti gbé kalẹ̀? Àwọn lẹ́yìn pé kíníkan ní objectives àbí vision, gbogbo nǹkan tí ẹ wò ńgbà náà pé Tá bá tiẹ̀ dá ilé ẹ̀kọ́ aládàáni, tá bá dálẹ̀, tá bá bẹ̀rẹ̀ sí í ṣe é, ẹ jẹ́ ká wò ó àwọn nǹkan kan tẹ́ yín lọ́kàn gbà náà, tí a lè sọ pé bóyá ń sìn báyìí pé ẹ ti rí i, àbí ẹ ti gbá a mú, àbí pé ó ti bọ́ sójú ẹ̀, tá bá ní ká wò ó.
Ẹ ṣé, olóòtú. Paul Apostoli ní mò ń nàgà.
Ẹ sì ń nàgà ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Paul Apostoli.
Nítorí a ò lè ṣe, a lè kọ́ Róòmù lọ́dún kan. À ń ṣe tẹ̀síwájú ní ìtẹ̀síwájú, torí ohun tó wà lábẹ́ ẹ̀kọ́ pọ̀.
Ìyẹn ni pé iṣẹ́ tí ò tí ì parí ni.
Bẹ́ẹ̀ ni.
A ṣì ń tẹ̀síwájú.
Kò tí ì parí, a ṣì ń tẹ̀síwájú ni. Ẹ tún wá rí i pé bí a ṣe ń dàgbà sí nínú ìmọ̀, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ọ̀tun kan ọ̀tun La tún gbọ́dọ̀ tún máa fi kún iṣẹ́ yìí nínú ẹ̀yẹ abẹ́ ẹ̀kọ́.
tó ń jáde, tó ń jẹ jáde. Ẹ ṣeun, Alàgbà Joel Odiko.
Ẹ ṣe, olóòtú.
Pápápá láṣẹ, àwọn ìbéèrè pọ̀ tọ̀. Ẹ̀yin kí nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí à ń rí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ó ń ṣẹlẹ̀ nílé ẹ̀kọ́ ti ìjọba, a sì ń rí náà nílé ẹ̀kọ́ àwọn aládàáni.
Aládàáni.
Ṣùgbọ́n dàbí pé tàwọn aládàáni dàbí pé òun ló fẹ́ wọ́pọ̀ jù. Ilé ẹ̀kọ́ ìjọba gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn èèyàn máa ń sọ pé àwọn olùkọ́ ò tó, olùkọ́ ò tó, olùkọ́ ò tó. Àwọn irinṣẹ́ tó ń lò náà gẹ́gẹ́ bí àwọn teaching apparatus, àwọn iṣẹ́ tá a fi ń dání lẹ́kọ̀ọ́, àwọn irinṣẹ́ tá a ń lò, wọ́n ní kò tó, kò tó. Ní ti ọ̀dọ̀ aládàáni, ṣé mọ̀ pé aládàáni la pè é, èmi mo ní nǹkan mi.
Bó bá ṣe wù mí mo lè ṣe é.
Yóò dáa fún ọ̀rẹ́ mi. Lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí, torí pé àwa ń jáde gẹ́gẹ́ bí olóòtú ètò àtàṣètò àtàkóròyìn jọ, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́ aládàáni, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ilé ẹ̀kọ́ aládàáni mi ilé wà tẹ́ pé ọmọ tó wà ńbẹ̀ yóò pé bí 100, ó lè má ju tíṣà bíi méjì àbí mẹ́ta tí ó wà ńbẹ̀. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n dàbẹ̀ ni pé bóyá lọ́pọ̀lọpọ̀ ìgbà pé kówó ṣáà ti pé, kówó ṣáà ti wọlé, torí náà káwọn olùkọ́ bíi méjì, mẹ́ta àbí márùn-ún kán ṣáà máa bá mi mánéèjì. Irú ihun tó dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a rí pé ó ń kó bá
Ètò ẹ̀kọ́.
Ètò ẹ̀kọ́, pàápàá ẹ̀kọ́ tó yè koro fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá wà ní irú ilé ẹ̀kọ́ aládàáni bẹ́ẹ̀. Bó lẹ́yìn ṣe mójútó pé irú ẹ̀ ò ṣẹlẹ̀? Torí pé a rí pé ó ń ṣẹlẹ̀, bó lẹ́yìn ṣe mójútó pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ àbí pé kò tẹ̀síwájú?
Ẹ ṣé o, olóòtú. Nínú ìwòye yín àti ohun tí ẹ rí lẹ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó yé yín ni wípé
Aráalé kì í ṣe tiẹ̀ mi, aráalé ni.
ohun tí gbogbo ará ilé tí mo fẹ́ kára ilé ó mà bí ẹ ṣe ń wò mí àti bí ẹ ṣe ń gbọ́ mi ni wípé tó bá jẹ́ ti torí owó tàbí ká fi oúnjẹ sí ikùn lẹ́nikẹ́ni fi gbé ilé ìwé kalẹ̀, ó kùnà.
Bẹ́ẹ̀ ni, kọ́ dìmú torí iṣẹ́ tẹ́lẹ̀ wa làwa ń jẹ́. Ẹ̀yin ará lẹ́sẹ̀ ń gbọ́, ẹ máa dé o.
Báwo ni ẹni ṣe kùnà?
Ẹ ṣé, olóòtú. Ṣé ẹ rí àwa yìí ń dàgbà lọ ni? Bí a bá dàgbà dé ibì àwa náà ó fẹ̀yìntì nínú iṣẹ́ yìí.
àyè kan, ipò kan,
Ohun tí a bá sì, àwọn ohun tá a kọ́ àwọn ọmọ, àwọn ọmọ tá a ń kọ́ náà ló tún padà bọ̀ wá kọ́ àwọn ọmọ tí àwa bí.
àwọn tí tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá ṣiṣẹ́ yẹn láṣẹ pé ọ̀rọ̀ yẹn, olóyìnbó ní garbage in, garbage out. Ohun tá a bá fún wọn náà ni wọ́n fún àwọn ọmọ wa.
níta bá fún sínú fèrè ní fèrè ó gbé jáde.
So tá a bá ṣe kọ́ wọn tó jinlẹ̀ sí, tí wọ́n mọ̀ ọ́n sí, òun náà ni wọ́n ká àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. So tá a bá wá rí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ tó lọ́mọ 100, tó kó tíṣà méjì tì í, mo lè fi àsìkò ìpàrọwà sí pé kó kọ́kọ́ yọ àfojúsùn owó tàbí èrè kúrò.
Kúrò ń bẹ̀.
Èrè ń bọ̀. Ilé iṣẹ́ ilé ìwé àdáni dàbí kòkó. Ẹni tó ń gbin ẹ̀gúsí tàbí àgbàdo, a lè fi wé ẹni tó gbin kòkó. Ìgbà tí ẹlẹ́gùsí àti alágbàdo bá ń kórè, ṣóyè yín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni. Oníkòkò afọwọ́lẹ́rán.
Oníkòkò afọwọ́lẹ́rán. Alágbàdo àti ẹlẹ́gùsí tiẹ̀ lè máa bú oníkòkò pé kò rí kòkò mọ̀kàn tó ṣe. Ṣùgbọ́n nígbà tí alágbàdo àti oníkòkò bá ti gbàgbé owó tó ná, tó ti gbàgbé ẹ̀, oníkòkò ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí ni? Yóò ṣẹ̀ṣẹ̀ Nínú 20 ọdún tó oníkòkò bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan-an, mo rò pé alágbàdo àti orí ẹlẹ́gùsí
Yóò máa bẹ̀rẹ̀ ṣe owó tiẹ̀.
Á ti gbá wọn
Á ti gbàgbé, tí á ti gbàgbé.
Bó ṣe rí nìyẹn. So àwọn àṣẹ rí ilé Ilé iṣẹ́ àdáni tó jẹ́ ilé aládàáni, ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ bójú tó dáadáa níbẹ̀rẹ̀ tàbí nígbà tó bá ti tún gòkè.
Ìpele, ìpele. Ilé ìwé àdáni.
Kì í ṣe pé ká ẹ ti lórúkọ tó dára, ká wá sọ pé a ti lórúkọ tá à ń tà.
Ká máa ta orúkọ.
Ká máa ta
Kó wá jẹ́ pé orúkọ tá a ti níyẹn, àwa bójú tó mọ́.
Owó la wá ń lé àti èrè.
Torí tí ilé ìwé àdáni bá ti ní problem, ó máa ń ṣòro àti túnṣe, ó máa ń ṣòro gan-an. So èmi ń rọ ẹnikẹ́ni tó ń gbọ́ mi báyìí tó jẹ́ olùdásílẹ̀ ilé ìwé aládàáni, kó bójú tó Kì í ṣe pé ká tiẹ̀ tún lólùkọ́ níbẹ̀ nìkan gan.
aládàáni,
Eléyìí tẹ́ ẹ sọ ni pé kò lólùkọ́ pé
Àti pé àwọn tá a fi ń kọ́ àwọn ọmọ.
Àti àwọn tá a fi ń kọ́ àwọn ọmọ. Ẹ jẹ́ ká tún fi eléyìí kún. Ènìyàn lè lólùkọ́ tó pé, kó ní nǹkan tá a fẹ́ fi kọ́ ọmọ, tí ò bá bójú tó àwọn olùkọ́ yẹn lóòrèkóòrè, iṣẹ́ yẹn ò tún ní pé.
Tọ́lọ́yìnbó ń pè ní supervision.
Supervision, exactly.
Ká máa ṣe ìbẹ̀wò wọn, ká máa bu wọn.
Exactly, Ìbẹ̀wò wọn, ìbéèrè lesson note yín, bó lẹ kọ́ dé, báwo lẹ ṣe ṣe test fáwọn ọmọ, ọ̀nà wo lẹ gbà kọ́ àwọn ọmọ yín, kí ló dé tí wọn ò mọ̀, báwo ló ṣe yẹ. So gbogbo nǹkan wọ̀nyẹn la tún gbọ́dọ̀ máa ṣe
Ká kọ́ wọn.
Gbọ́dọ̀ fi gbogbo ẹ̀ sójú ṣe.
lóòrèkóòrè. So wọ́n á mú jẹ́ káwọn ọmọ wọ̀nyí kí wọ́n dángájíá Exactly, nínú ẹ̀kọ́ wọn.
Wọ́n jáfáfá. Ẹ ṣeun.
Yes, sir.
Alàgbà Joel Odiko, ọ̀rẹ́ mi náà fẹ́ béèrè ìbéèrè bẹ́ẹ̀, mo fẹ́ fẹ́ lè kún kó tó di pé màá gbàgbé.
Sir.
Ẹ ti yànnàná ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ fẹ́ béèrè, àdúpẹ́. Mo wá fẹ́ béèrè nǹkan kan. Ṣé rí ilé ìwé aládàáni tí à ń rí lóde òní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbọ́ tó máa ń ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n ìbéèrè mi ni pé ẹ̀yin onílé ìwé aládàáni, ǹjẹ́ ẹ ní ẹgbẹ́?
Ẹ ṣeun, olóòtú.
Mo kàn fẹ́ ká ẹ dá mi lóhùn kó tó pé màá béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè.
A ní ẹgbẹ́.
Ẹ ní ẹgbẹ́?
A ní ẹgbẹ́.
Mo sì mọ̀ pé ẹgbẹ́ tẹ́ ẹ ní, ẹgbẹ́ tó dúró déédéé ni.
Tó dúró déédéé.
Àdúpẹ́ lọ́wọ́ náà. Tó bá jẹ́ pé ẹ ní ẹgbẹ́ ní tòótọ́, ẹgbẹ́ tó yẹ pé ó jẹ́ gẹ́gẹ́ bí umbrella tí àwọn tí ó kù tó yẹ pé wọ́n wà tẹ̀sí ń ṣèpàdé, bó ipa wo lẹ wá ń sà àti ìgbìyànjú wo lẹ ń gbà gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ẹ fi ń mójútó àwọn ilé ìwé aládàáni tó jẹ́ pé wọn ò gbóúnjẹ fẹ́ gbẹ́?
Tó kó wọn papọ̀.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà bí tí mo lọ rèé o, ilé ìwé aládàáni míì, ẹ kàn déédéé rí, ó lè jẹ́ láàrin agboolé méjì. A sọ pé ilé ìwé aládàáni láàrin agboolé méjì, ẹ ti tí mò ń sọ yóò ti Ilé ìwé aládàáni míì wà lẹ́tẹ́ pé ẹ̀gbẹ́ ibi tá a lè pè ní bí ibi ojúṣà àgbàrá bridge, níbẹ̀ ló máa wà, tó jẹ́ pé ó sì lè jẹ́ já sí ewu fún àwọn ọmọ, pàápàá lásìkò òjò.
Ó yé mi, ó yé mi dájú.
Ilé ìwé aládàáni míì wà tó jẹ́ pé lásìkò bá a ṣe wà, lásìkò òjò tá a wà lọ́wọ́lọ́wọ́ ń ṣe bá tó jẹ́ pé àwọn ọmọ nígbà bá wọn pé wọ́n wà ní assembly, inú ẹrọ̀fọ̀ wọ́n máa ń kẹsẹ̀ bọ̀. Ẹ mọ̀ wá orí nìkan lẹ́rìí, àwọn ọmọ mi tó bá sì kéré, orí nìkan lẹ́rìí ń ta. Ilé ìwé aládàáni sì ni onírúurú ní í ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹgbẹ́, bó lẹ ṣe ń mójútó irú àwọn ilé ìwé aládàáni, àwọn sẹ́lẹ̀rú tí ń rúgbó láàrin ìgboro? Nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà èérí ni wọ́n sì lè wọ́n jẹ́ gẹ́gẹ́ bí èèrà tó pé wọ́n lè kó èérí yí ara igi obì. Ilé ìwé aládàáni tó pé a lè sọ pé bí wọ́n dángájíá.
Ẹ ṣé, olóòtú. Mo fẹ́ kó yé yín dájúdájú pé bí ẹ ṣe ń gbọ́ mi pé gbogbo ọmọ tó wà nílé ìwé kọ̀ọ̀kan, ọmọ wa ni wọ́n jẹ́. Ènìyàn ò lè lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́.
Tàlùbọ̀ kó
À ń gbìyànjú gẹ́gẹ́ bí ẹgbẹ́ National Association of Proprietors of Private Schools l'Ondo West, lábẹ́ alága Mrs Amosun, táwa náà tún wà lábẹ́ ẹ̀. Èmi wá báyìí láti ìpín kínní yẹn ní Ward 1, mo jẹ́ olórí wọn níbẹ̀. Bí ẹnikẹ́ni bá fẹ́ dá ilé ìwé sílẹ̀, ó gbúdọ̀ kọ́kọ́ sọ fún wa. Kò gbúdọ̀ lọ dá ilé ìwé yẹn sílẹ̀ tó wá bá wa.
Láì fi tó létí.
Á fi tó wa létí, á wá sí ọ̀dọ̀ mi. Èmi náà tún ní ìgbìmọ̀, á dìde, á lọ wo bẹ̀. Ẹlòmíì lè jẹ́ pé ó ní ìṣòro, bóyá ó ti dá sílẹ̀ tẹ́lẹ̀, bóyá kó kúrò nílé mi, má kó kúrò nílé mi. Tó bá tún kó kúrò ńbẹ̀, ó gbúdọ̀ tún fi tó wa létí pé ibi tí mo wà yìí o, mo ò gbà mí láàyè, mo fẹ́ kúrò ńbẹ̀.
Ó máa kúrò ńbẹ̀ o, mo fẹ́ kúrò ńbẹ̀.
Á ó tún lọ wo ibi tó wà. A ti rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ ìta ti lọ bẹ̀ tá a sọ fún ẹnìyẹn, mo ní mo fún láàárín ọ̀sẹ̀ kan kó kúrò ńbẹ̀, pé tí ò bá kúrò ńbẹ̀, á pè ọlọ́pàá, á pè ìjọba, á pè wọléwọlé pé kó wá o. Wọn nítorí pé orúkọ NAPS ó jẹ́ orúkọ tó gbajúgbajà ní gbogbo orílẹ̀-èdè, so a dẹ̀ fẹ́ kí kankan
Kó wá wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ẹrẹ̀ ta sí.
Kẹ́rẹ̀ ta sí.
Rárá rárá rárá. So a dẹ̀ máa fi ìfọ̀kànbalẹ̀ àti àmójútó rí wípé èmi gan pàápàá lè fúnra wa wá ilé fún pé kó gbà. Ṣé rí, ẹlòmíì gan lè kọ́ ìsọ̀ kó dẹ̀ kọ́ mọ síbẹ̀, torí gbogbo wọn ti rí pé ẹ rí Uncle J, òun lo mọ́tò. Ẹ rí Calvary ni, mọ́tò mẹ́ta ló ní.
Ó lo mọ́tò.
Ẹ rí Success ni, ẹ rí kan tó kọ́ ni.
Mọ́tò lọ
Àwọn náà wá rò pé iṣẹ́ yẹn Ó wà ńbẹ̀, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀.
Owó wà ńbẹ̀.
Àtẹni tí ò kàwé, tí ìwé ẹ̀ ò pé, àti ẹni tó rí pé gbogbo wọn, everybody.
Wọ́n ṣáà rí pé ọ̀nà okòwò ṣáà ni ọ̀nà náà kátẹ́rí sí.
Ẹlòmíì akọ ìsọ̀ adẹ ní ó yá, ọmọ méjì mẹ́ta, àwa kó one, two, three, four, gbogbo wọn lójú kan. Àwa náà ò gbà á.
Ẹgbẹ́ NAPS ò gbà rárá rárá rárá. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ó kà wá jẹ́ wípé ẹgbẹ́ tí Ondo West wá pín sí ọ̀nà mẹ́rin. Àwọn kan kúrò láàrin wa. Tẹ́ bá ti wá rí àwọn tó ń da kúlúmú kúlúmú káàkiri, kì í ṣe ẹgbẹ́ NAPS o. Àwọn ẹgbẹ́ bí ìkejì àbí ìkẹta Tó sá kúrò, àwọn ló da.
tó ti sá kúrò.
Tábàdẹ̀ ti gé wọn ní kò kàn wá. Ìjọba ń gbọ́ wa bí a ṣe sọ̀rọ̀ yìí, ó dẹ̀ ń yé wọn dáadáa pé tí ẹgbẹ́ NAPS sọ yìí pé bó ṣe rí nìyẹn. Ìjọba náà dẹ̀ ń gbìyànjú ẹ̀ pé irú ẹ̀ àwọn náà ò fẹ́. Ṣé ó yé wa? Ṣùgbọ́n Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì máa rí i pé ìjọba fẹ́ gbóúnjẹ lẹ́nu wọn o, kò mà ṣiṣẹ́ lórílẹ̀‐èdè o, kò mà ṣe báyìí o.
àwọn sẹ́lẹ̀ rú.
Olúkúlùkù á máa pariwo káàkiri. Ìjọba ń gbìyànjú tiẹ̀, àgbẹ̀ NAPS náà dẹ̀ ń gbìyànjú tiẹ̀ lọ́nà tiẹ̀ pé rárá o, tó bá máa jọmọ ẹgbẹ́ wa bó ṣe yẹ kó rí rèé.
Kí nǹkan kó lè gúnrégé.
Ọ̀pọ̀lọpọ̀ wa tí mo dẹ̀ mà là ń tẹ̀lé. Kódà tẹ́ bá fẹ́ délé ẹgbẹ́ sílẹ̀, ó dá is 500 meters síra wọn, àgbà ká súnmọ́ra.
Ẹ gbúdọ̀ fi àyè lẹ̀.
Ààyè gbúdọ̀ wà.
Kó má di pé yóò súnmọ́ra pẹ́kípẹ́kí.
Bẹ́ẹ̀ ni, ẹni pé ẹ béèrè ìbéèrè débẹ̀.
A ṣì ń bọ̀,
Bẹ́ẹ̀ ni, a súnmọ́ra, àgbà ká súnmọ́ra torí pé ẹ
Ìyẹn pé ilé ìwé aládàáni kan ó gbúdọ̀ ó níye ibùsọ̀ tó gbúdọ̀ wà láàrin ilé ìwé aládàáni kan sí ìkejì, kó má bàa di pé gbogbo ẹ̀ yóò ṣe.
Sí ìkejì. Ibùsọ̀ díẹ̀ náà tún gbúdọ̀ wà láàárín ilé ìwé aládàáni àti tìjọba again.
Àti tìjọ.
Kì í ṣe pé torí pé ìjọba wà ń bẹ̀ yẹ kó wá máa kọ́ dúró sẹ́yìn window ẹ̀
Ká máa jọ ṣe
Kó wá lọ wà.
Sẹ́yìn window ẹ̀ pé ó yá kíní, rárá o.
Kọ́ máa di pé ẹ máa jẹ èèyàn lẹ́sẹ̀.
Ó ti yé yín, olóòtú, ó ti yé yín bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, àlejò wa. Ó mà pé kínní kan ní òde òní, a rí mọ̀ yín pé iṣẹ́ ò wọ́pọ̀. Ọ̀nà wo lẹ ṣe ń kún ìjọba lọ́wọ́ láti rí i pé àwọn tó ń wáṣẹ́ yìí kó dínkù láàárín àwùjọ, àti pé gẹ́gẹ́ bí àwọn àkàndá ìwòyìn báyìí sà, àwọn kan wọn à gbọ́ràn dáadáa, àti gbọ́ràn wọn kù díẹ̀ káàtó. Ọ̀nà wo lẹ ṣe, tí irú eléyìí bá wà ní iléèwé yín, ọ̀nà wo lẹ ṣe ń mójútó eléyìí tó jẹ́ pé ẹ̀kọ́ yẹn á lè yé wọn dáadáa? Ìbéèrè méjì ni tí mo fi yẹ yọkan.
Ó yé mi, olúwa olóòtú. N tí mo fẹ́ kó yé yín ni wípé ìbéèrè yín àkọ́kọ́, à ń gba ọ̀nà láti ran ìjọba lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Bí a ṣe ń gba olùkọ́ là ń gba àwọn tí kì í ṣe olùkọ́.
Bẹ́ẹ̀ni, àwọn non-teaching staff.
Non-teaching staff. Ẹ̀kẹ́ tí ẹ ṣe, olóòtú. Bẹ́ẹ̀, torí ọ̀pọ̀ nínú wa ní driver, wọn láwọn tó ń gbálẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn gardener.
wọ́n ní Wọ́n ní gardener, wọ́n ní bursar.
Ọ̀pọ̀lọpọ̀ gbọ́ wọ́n ní health assistant, àwọn tí ń mójútó àwọn ọmọ.
Ẹ ṣe, olóòtú. Ẹ rí i pé bẹ́ẹ̀ gbogbo àwọn ènìyàn wọ̀nyí náà ni a tún san owó PAYE, pay as you earn tax fún lọ́dọ̀ ìjọba. The same thing náà, àwa fúnra wa tún máa san income tax wa. Bí ẹ ṣe rí Nàìjíríà, ọdọọdún tó bá kéré tán ní 1.5 million graduate ló ń jáde.
Ó máa ń jáde, bẹ́ẹ̀ ni.
Ó kéré tán nìyẹn gan.
Ó kéré tán. Mi ò dẹ̀ rí pé àárọ̀ ọdún tí Nàìjíríà lè fọwọ́ sọ̀yà 500
Táwọn gbà.
Táwọn gbà. Tí ẹ bá wo gbogbo orílẹ̀-èdè báyìí, ọjọ́ wo lẹ gbọ́ pé employment wà?
Àti ẹ̀ gbọ́.
Tá a rí. Ṣùgbọ́n àwa náà wá rí wípé bẹ́ẹ̀ tó kà wá jẹ́ wípé ìwọ̀nba owó, nítorí society wa bó ṣe rí, a lè gbé owó gọbọi lórí ilé ìwé wa ẹ̀ ti ṣe, nítorí pé tá a bá gbówó gọbọi, àwọn náà ò ní ṣe tó láwọn tí ò rí ọwọ́ fi họrí, ọ̀pọ̀ wọn ló wà ní
Àwọn òbí.
Ilé ìwé aládàáni.
Ilé ìwé aládàáni. So a ní láti wá sí ipò tí wọ́n wà káwọn náà lè rí ẹ̀kọ́, torí tá a bá fún wọn lẹ́kọ̀ọ́, ìta ìṣòro tá a rò pé àní ní láti wá ní lọ́la. So a gbọ́dọ̀ wá èmi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, mo lè ka 10 tó jẹ́ pọ̀fẹ́.
Nílé ìwé tọ̀dọ̀ yín.
Ilé ìwé tọ̀dọ̀ mi.
Tẹ́ ń fún níbi ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ọ̀fẹ́, kì í ṣe
Torí pé ẹ ti wòye pé àwọn òbí tó bí wọn pé àbẹ pé wọn ò ọwọ́ wọn ò
Kò tókè.
Kò tókè. Irú àpẹẹrẹ báyìí kan báyìí, ìyá ọmọ yẹn, ọmọ méjì ni, bàbá iṣẹ́ ò dánmọ́rán, ìyá ọmọ yẹn ti kú, òun dẹ̀ lọ́mọ méjì. Mo wò wọ́n, wò wò wò, wọ́n sá káàkiri àdúgbò, wọ́n sá lọ, wọ́n sá lọ. Ó dọ́jọ́ kan, mo pè ìyàwó mi, mo lọ́jọ́ táwọn ọmọ yẹn á wọlé tí wọ́n kankan wá ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní mo ní a sì máa Ẹ ṣáà máa bọ̀, ẹ ra exercise book fún wọn, ẹ máa bọ̀, eléyìí tẹ́ ẹ bá lè kọ́, ẹ wá.
Wọ́n lọ́mọ tá a kọ́ yóò kó lè ta àkọ́tà.
Mo ní tá a bá gbìyànjú fún wọn, kì í ṣe ní tá a ṣoore fún
Ká ṣáà lè wí pé ẹ̀yin náà ṣe ìwọ̀n tẹ́ lè ṣe.
Olúwa, ẹ ṣé, olóòtú. So mo rò pé ìbéèrè yín kejì ni.
Ti ọ̀rọ̀ ti alákàndá dé, àwọn àkàndá tó yẹ pé bóyá wọn ò gbọ́ràn dáadáa,
àkàndá.
Ṣé rí
àbí àwọn àkàndá tó yẹ pé wọ́n ní ìpèníjà bóyá ẹsẹ̀ àbí apá.
Nínú tí tó bá ti jẹ́ tẹlẹ́sẹ̀, tá a rí i pé òbí lè gbé délé ìwé, a ní gbà kó máa ṣeré ipá púpọ̀.
Ẹ mójútó.
And òyìnbó ní no stigmatization. A ní jẹ́ kó A ní dẹ́yẹ sí wọn, ẹ ṣe.
Ẹ ní dẹ́yẹ sí wọn.
A ní jẹ́ ká dẹ́yẹ sí wọn, á fà wọn bí ọ̀rẹ́. Mo gba ìkan tó wà ní ilé ìwé mi báyìí tí ó sì ti yí padà. Ó ti yí padà tó rọ́mọ yẹn ó ṣàìsàn. So àìsàn yẹn wá dàbí ìgbà tá a bá sọ pé ó ti fọwọ́ tọ́ So a máa ṣe sí i bẹ̀tì ìgbà tó dé tí mo rí tó bá fẹ́ sọ̀rọ̀, a máa ká lòlò, kò lè sọ̀rọ̀ tó.
Ó fẹ́ ta sí ní ọpọlọ.
Mo wá pè é, mo ní kó máa bọ̀. Mo ní ìwọ gan lọ̀rẹ́ mi jùlọ nínú kíláàsì báyìí. Mo ní báyìí ṣọ́ wá mọ̀ nǹkan tó máa ṣe, ò gbọ́dọ̀ pẹ́ wá, ìwọ ni kó máa nu tábìlì mi àti ṣíà mi. Inú ọmọ yẹn dùn. Mo wá sọ fún yín pé tọmọ yẹn ò bá ti ṣe ipò kìíní, á ṣe ipò kejì.
Àbẹ́ẹ̀rí
ọmọ tó ṣe báyìí báyìí bí mo ṣe sọ̀rọ̀ yìí. So bí mo ṣe wá mu lọ́rẹ̀ẹ́ yẹn tó wá délé, èmi ni ọ̀rẹ́ uncle wa báyìí o, èmi lọ̀rẹ́ uncle wa o, èmi ni mò ń nu tébù o.
Ọ̀rẹ́ tíṣà.
Inú ẹ̀ wá ń dùn. Mo wá rí wípé ṣe rí fílì pé òun wà láàárín ẹni tó fẹ́ràn òun yẹn, ọpọlọ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí jí.
tó fẹ́ràn òun.
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àkàndá tí wọ́n nílò nìyẹn.
Exactly. Irú àwọn tí ò gbọ́ràn tó, àwa máa ń wò, a máa ń pera wa tá a bá rí i pé a ní lè fún wọn lẹ́kọ̀ọ́ tá a láwọn tó máa ṣe, A ó sọ fún wa pé ìjọba lélẹ̀ tó yè kooro ní Àkúrẹ́, ẹ mú wọn lọ bẹ̀, á direct wọn lọ bẹ̀.
tó yè kooro. Bẹ́ẹ̀ ni o, wọ́n lọ sílé ẹ̀kọ́ ìjọba.
Bí wọ́n bá láwọn ò mọ̀nà, a lè gbé mọ́tò sílẹ̀ ká mú àwọn òbí yẹn lọ.
mú wọn lọ bẹ̀.
Bá ṣe ń ṣe nìyẹn.
Ha! Alàgbà Joel Odiko.
Ẹ ṣeun, alàgbà.
Ẹ ṣé, daddy.
Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ kú àtótónu. Bẹ́ẹ̀ ṣe ń bá ṣe ń béèrè lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ṣe ń dáhùn yín, bẹ́ẹ̀ ṣe ń fún àwọn aráalé ní ìdáhùn yín, ó ń dùn mọ́ mi. Mo sì mọ̀ pé àwọn aráalé wọ́n ń gbádùn gbogbo ìbéèrè àti ìdáhùn èyí tí ẹ̀ ń fún wọn tọ̀. Ẹ jẹ́ ká sáré yà síbi ilé ìwé aládàáni. Lóòótọ́, a mọ̀ pé kò fi bẹ́ẹ̀ sí owó jàǹrà ńbẹ̀, àti pé bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà ń sì bá rí pé ẹ̀yin náà ẹ̀ ń ro ti àwọn tó kù díẹ̀ káàtó, tẹ́lẹ̀ pé ìka wa yìí kò dọ́gba.
Dọ́gba.
Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ náà tá a fẹ́ kẹ́ ẹ tún bá wa yànnà náà ẹ̀. Wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ilé ìwé aládàáni, wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ tẹ́ ẹ máa ń gbà, wọ́n ní wọn ò jáfáfá tó. Wọ́n ní wọn ò jáfáfá tó lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n ní ilé ẹ̀kọ́ aládàáni lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n ní bí àwọn ọmọ secondary ló máa ń pọ̀ jù ńbẹ̀ tí wọ́n máa ń ilé ìwé ẹ̀sìn máa tí ẹ̀kọ́ dà lórílẹ̀‐èdè wa lónìí pé ẹ̀kọ́ náà gbogbo ẹ̀ dàbẹ́ ni pé ó dàbí nǹkan kọ́lọ́n kó ṣàánú wa. Ṣùgbọ́n wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nítorí pé owó tẹ́ ẹ̀ san, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dá ilé iṣẹ́ ẹ̀ tàbí tó dá ilé ìwé aládàáni lẹ̀, wọ́n ní wọ́n fẹ́ sanwó àwọn proprietor, jẹ́ ká sọ tán sọ, wọ́n ní wọ́n fẹ́ sanwó fún àwọn tí ń bá wọn ṣiṣẹ́ ẹ̀ bíi pé owó ìdákọ̀mù lẹ máa ń fún wọn tẹ́yìn sì ń gbowó gọbọi. Wọ́n ní eléyìí ló fà á ní tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olùdálé ilé ìwé aládàáni lẹ̀ tó yẹ pé ẹ wàá máa wá àwọn tó yẹ pé wọn ò ní gbowó tó pọ̀ lọ́wọ́ yín, gẹ́gẹ́ bí àwọn ẹ̀yin secondary students, pé àwọn lẹ máa ń kó sí nígbà tó yẹ pé yẹ sì yẹ kẹ́ gba àwọn BNC, àwọn tó yẹ pé wọ́n kọ́ nípa education, wọ́n lòun yẹ kẹ́ wọ́n ní eléyìí máa ń wọ́pọ̀ tó sì máa ń fà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó yẹ pé wọ́n fi jáfáfá. Wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà sì rèé, wọ́n ní bọ́mọ mọ̀wé bí òmọ̀wé tì í ni pé ẹ sùn síwájú. Ṣé òótọ́ ni, alàgbà Joel Odiko? Afẹ́kẹ́ báyìí ẹ bá a sọ fún wọn
Àbí tí ò bá jẹ́ òótọ́, ọ̀wọ̀ náà fi ń bójú tó.
Àti ẹ̀hẹ́ Nǹkan sọ làwa sọ.
Olóòtú. Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, olóòtú. Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ rárá rárá. Mo fẹ́ fi kọ́kọ́ kún kí tó máa dáhùn ìbéèrè yín lọ báyìí.
Ẹ bá wa.
Ṣé ẹ rí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló dá ilé ìwé sílẹ̀ tí ì ṣe pé ilé ẹ̀kọ́ olùkọ́ ló lọ o. Ẹnikẹ́ni tó bá dẹ̀ dá iṣẹ́ yìí sílẹ̀ tí ì ṣe ilé ẹ̀kọ́ olùkọ́, ó jẹ́ ayanijẹ́, that is cheater torí ìbò pé torí pé kì í ṣe ẹ̀kọ́ yẹn ló kọ́.
Kì í ṣe ìlànà ló yà sí.
Ìlànà ẹ̀kọ́ nìyẹn Ṣùgbọ́n ó rí i pé òun lè dá ilé ìwé sílẹ̀, òun sì ní owó láti
Láti dá
sílẹ̀ fúnra wọn.
láti dá sílẹ̀, ó dá a sílẹ̀. Ṣé ẹni bẹ́ẹ̀ yẹn, tí a bá múrú ẹni bẹ́ẹ̀ tó tiẹ̀ kàwé gboyè nínú yunifásitì àti ẹni tó jẹ́ school cert, tá a bá mú wọn, kò sí ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn.
ló wà láàrin wọn.
Now wọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí kúkú sọ pé ìjọba ìpínlẹ̀ Ondo, ó ń gbìyànjú. Wọ́n máa ń ṣèpàdé pẹ̀lú wa lóòrèkóòrè. Wọ́n ò gbà pé ká gba school cert as a main teacher sínú kíláàsì o.
Wọ́n lè jẹ́ olùrànlọ́wọ́, wọn ò ní jẹ́ àwọn gangan ní ó jẹ́ agbátẹrù ẹ̀kọ́.
Ẹ ṣeun. Olùrànlọ́wọ́. Ṣé ẹ rí kinní yẹn ní ìjọba Nàìjíríà yọ kúrò? Tí ẹ bá wò ó bá ṣe ń ba lọ yá, àwọn olùkọ́ tó jáfáfá kéré níye. Ó ti kéré níye. Nígbà yẹn tí ẹ̀yin bàbá, ẹ̀yin ló máa yé, nígbà tẹ́ parí ilé ìwé secondary, Ẹ girama, ẹ rí i pé wọ́n gbà yín.
Girama.
Ẹ máa bọ̀, ó lè jẹ́ college ibi tẹ́ ti parí, ó lè jẹ́ primary ibi tẹ́ ti kúrò, ẹ wá, ó yá, ẹ wá ṣiṣẹ́.
Ẹ wá máa ṣiṣẹ́.
Nígbà tẹ́ bá wá débẹ̀, wọ́n ní ó yá, ẹ máa upgrade ara yín, ẹ lọ TTC tó àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé ẹ rí àwọn yẹn ní olùkọ́? Because
àwọn tó mọ̀ nípa ẹ̀kọ́.
Láti kékeré náà ti ń gbé sókè.
Ó ṣe iṣẹ́ yẹn kó tó di wípé ó gba sabuké, ó ti mọ nǹkan tó bá ṣe ń ṣe tọ̀tún, bá ṣe ń ṣe sòsì, ó wá lọ kọ́ ẹ̀kọ́ láti ní ìmọ̀
sí kún ìmọ̀.
Àwọn yẹn gangan lolùkọ́. Tẹ́ bá rí àwọn tó ṣe irú ẹ̀ tó di professor, ẹ rí i pé bí wọ́n bá dé kíláàsì báyìí, wọn ò ní ṣìwé wò. Ẹ̀kọ́ wọn, wọ́n máa kọ́ lọ ní bẹ́ẹ̀ bá sì ń béèrè ìbéèrè, a máa sọ fún ẹ pé topic báyìí, orí báyìí, ibi báyìí lọ ti ń béèrè ìbéèrè yẹn, nǹkan báyìí lọ ń béèrè. Irú wọn, nítorí pé wọ́n rí ìrì wọn bíi ọ̀kùn millipede.
Tó wọ́n rìn díẹ̀ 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 díẹ̀.
Ó rí kúná, kò fò bí ọ̀pọ̀lọ́. Ṣé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ìjọba gan ń gbìyànjú fún wa ká máa lo àwọn ọmọ yìí díẹ̀ díẹ̀, iye ẹlòmíì ò fẹ́ ṣe olùkọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n torí pé a gbà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tó wá rí bá ṣe ń ṣe lọ,
tó inú ẹ̀ dùn sí, tó nífẹ̀ẹ́ sí.
Pé ó dẹ̀ yẹ pé ayé la máa ń túnṣe. Ẹ rí i pé ọmọ yẹn á ti máa ní òye Òye ó yá ṣe lè ṣe gẹ́gẹ́ bí tèmi báyìí, mo lè ka olùkọ́ márùn-ún tó yẹ pé bó ṣe dọ́dọ̀ mi, mo sọ fún wọn, mo gbé wọn jòkó, mo ní ẹ gbọ́, nínú ṣọ́ọ̀ṣì ibi tí mò ń lọ, èmi ni olórí àwọn ọ̀dọ́.
Ìmọ̀ díẹ̀ díẹ̀.
Mi ò kì í kó ọ̀dọ́ sí ilé ìwé mi lọ́dún 2 kọ́yìn má rí i pé ó fẹ́ tẹ̀síwájú o. Tí o bá ti mọ̀ pé ọ̀dọ́ ni ẹ, tó bá ti ní kankan ṣe, tó bá ti ṣọdún yìí tó máa lọ. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé Tó bá mọ̀ pé nìkan ṣe, ó yẹ kó lọ kàwé.
tó bá ní fẹ́ tẹ̀síwájú.
Èmi á ní òun fẹ́ lọ, ṣùgbọ́n kò sí, àjọ máa yí ni. Ó yá lọ, ṣé ti Adéyẹmí lọ fẹ́ lọ ní part time àbí ti ibi báyìí? Màá ṣàlàyé lè tó bá ti mú. Tó bá dẹ̀ dìgbà tí wọ́n bá fẹ́ lọ ṣe ìdánwò, máa fi àyè yẹn sílẹ̀ Tí wọ́n bá dẹ̀ ṣèdánwò yẹn, tí wọ́n bá dé, bójóṣù kan, bójóṣù 2 ni wọ́n ń lò, màá tún fún wọn ní Salary yẹn màá fún wọn pé wọ́n wá béèrè, màá ní ẹ̀tọ́ tèmi láti ràn ẹ́ lọ́wọ́ nìyẹn.
láti lọ ṣèdánwò. ẹ̀tọ́ wọn.
Ṣe rí i pé bẹ́ẹ̀ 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 la dẹ̀ gbé ọ̀pọ̀lọpọ̀ sókè tí mo Bẹ́ẹ̀ ni, tí mo sì tún lè tọ́ka sí kan nínú wọn báyìí tó ti dá ilé ìwé tiẹ̀ sílẹ̀, torí pé mo ti ṣe
encourage wọn. Ṣe rí nǹkan?
Láti ọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, ó lu ọdún 9 lọ́dọ̀ mi, obìnrin ni. Mo dẹ̀ nígbà tó lọ, ó ní ibi orí ibì kan tó dára pé kí n wá bẹ̀rẹ̀ ines. Mo ní mi ì ṣe ti ìjọba, mi ì ṣe iléèwé tèmi bẹ́ẹ̀, agbára mi ò gbé irú ẹ̀. Eléyìí tó wà lọ́dọ̀ mi, mi ò tí ì lè ṣe tán.
Kí n sì máa mójútó.
Ẹ jẹ́ n lọ fojú tó tí ìwọ bá ti lágbára ẹ̀.
máa tẹ̀síwájú ń bẹ̀.
Máa lọ.
Ó lóun lágbára, gba ilé, gba ilé, gba ilé, gba ilé, ó yá, ó dàbọ̀.
Lọ dá dúró fúnra ẹ.
Lọ dá dúró. Mo dẹ̀ rí pé ó dẹ̀ ń gbìyànjú, ó ti ra ilẹ̀, ó ti kọ́lé ìwé yẹn lọ. Ṣe a rí i pé ó gbìyànjú bẹ́ẹ̀ yẹn? So bó ṣe yẹ kó rí nìyẹn.
Ẹ wo bàbá wa, àlejò wa Joel Ojúkò.
Ẹ ṣé o, bàbá olóòtú, ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá ní ká máa tẹ̀síwájú, ààyè ò fi bẹ́ẹ̀ sí fún wa lọ́pọ̀. Mo mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tí ẹ sì fẹ́ sọ. Àwa náà ìbéèrè pọ̀ tá a sì fẹ́ béèrè, nítorí ní táwọn ará lé ní ká béèrè lọ́wọ́ yín ó pọ̀. Ẹ lágbára Ọlọ́run, ẹ sì tún padà bọ̀ lórí ètò láìpẹ́. Lágbára Ọlọ́run, a tún máa gbà yín lálejò. Ṣùgbọ́n kó tó di pé a máa tàtà pèsè lórí ètò lónìí tó, nǹkan kan wà tá a fẹ́ fi kún ẹ̀yin ní ti ọ̀rọ̀ ilé owó ilé ìwé. Àwọn náà máa bí gbòòrò ṣe rí lónìí. Mo fẹ́ méjì ni oníbejì níbèrè náà: àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin onílé ìwé aládàáni àti ìjọba? Ìkejì ni pé nípasẹ̀ ọ̀rọ̀ tó lówó dé, ṣé ihun tí ń ṣẹlẹ̀ lóde àgbáyé àti ní Nàìjíríà ní pàtàkì nípa ọ̀rọ̀ ẹ̀yàn subsidy má ṣe subsidy, ṣé kò fi bẹ́ẹ̀ mú ìpalára bá yín púpọ̀? Àti tó bá sì jẹ́ pé ìpalára wa wà ńbẹ̀, ṣé kìí ṣe pé orí àwọn òbí ni ẹ padà gbé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí tẹ́ padà gbé lé? Torí àwọn òbí máa ń pariwo ń gbòòrò pé owó ẹ̀kọ́ máa wọ́n, ó máa wọ́n, pàápàá owó ẹ̀kọ́ ilé ìwé aládàáni. Bó lẹ ṣe bá wa mójútó?
Ẹ ṣé olóòtú. Mo fẹ́ kó kọ́kọ́ yé yín pé láàárín àwa àti ìjọba, kò séwu kankan bẹ̀.
Àárín yín dán mọ́rán.
Àárín wa dán mọ́rán.
Àjọṣepọ̀ yín ó dán mọ́rán dáadáa.
Òfin kan wà ńlẹ̀. Gbogbo iléèwé tìjọba ni àtẹlẹ́ tèmi tí mo ní yìí o.
Àtẹlẹ́ tẹ́ ẹ dálẹ̀ o, tìjọba o,
àti
ìjọba náà, ìjọba ló ní.
kan náà ni, nítorí pé ojútò kan náà òun lẹ̀jẹ̀ ń.
Nítorí pé gbogbo àwọn àṣẹ tí wọ́n àlàkalẹ̀ wọn la gbúdọ̀ tọ̀.
Tẹ̀lé.
A gbúdọ̀ ní àlàkalẹ̀ tiwa pé tiwa wa.
tí yín fúnra yín tẹ́lẹ̀ pé àwọn alágbèékalẹ̀ torí pé a jẹ́ olùdásílẹ̀ aládàáni.
Ìjọba inú ilé ìwé yẹn nìkan ló yàtọ̀. Yẹn ilé tá à ń ṣe nínú inú ilé ìwé yẹn nìkan Ṣùgbọ́n ilé tó kù pátá, ìjọba ló sọ pé bẹ́ẹ̀ ni bá a ṣe gbúdọ̀ rí ni.
Nìkan ló yàtọ̀. Tó jẹ́ kò kárí.
Bá a ṣe gbúdọ̀ rí ni. Ṣe rí lórí ọ̀rọ̀ ilé Owó lówó dé pẹ̀lú subsidy tó wà ńlẹ̀ yìí, owó ìrànwọ́ tá a yọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀tọ̀ lówó. Bẹ́ẹ̀ni.
Àwọn òbí náà ló tún làwọn ọmọ tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa. Àwọn òbí yẹn náà ló tún láwọn ọmọ yẹn. Now, a wá rí wípé bẹ́ẹ̀ bá dé ọjà lẹ́ olóòtú tẹ́lẹ̀, tẹ́ bá fún ìyàwó ní 10,000 pé lọ ra oúnjẹ wá, ó lè gba ṣéǹjì. 10,000 ó wá sebẹ̀ má báyìí.
Kò sí.
Á dẹ̀ wá ronú pé àwọn ọmọ yìí náà, ọjà kan náà là ń ná, ó yẹ ká tún lè fi díẹ̀ sí i kọ́kàn wọn ó lè ṣe kí ni?
Kó lè balẹ̀.
Ó lè balẹ̀.
Kẹ́mi kọ́ bá lè dúró léèwé, kọ́ bá lè kọ́ ọmọ dáadáa.
Wọn ò ní lọ kọ́ ìwàkiwà àti ìwà tí ò yẹ bí ẹgbẹ́ kan kúrò nínú ilé ẹ̀kọ́ Ṣèṣekúṣe káàkiri.
Kọ́ lọ máa ṣèṣekúṣe káàkiri.
So a gbọ́dọ̀ fi díẹ̀ kún. Èkejì, irú ọ̀dọ̀ mi báyìí, mo ní payment card kan, mo ṣe bí àjọ. Bó bá jẹ́ ẹ̀mẹ́fà lọ fẹ́ san, wá san. Ṣáà máa mú Fún àwọn òbí kó lè rọ̀ wọ́n lọ́rùn.
Fún àwọn òbí. Ọwọ́ dàbí àjọ, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni tiẹ̀ mú wá, ṣé 2,000 lọ fẹ́ máa sọ ní ẹ̀, ọ̀sẹ̀ mélòó lọ fẹ́ fi sọ ní ẹ̀, gba káàdì.
Tó bá ti Àkọọ́lẹ̀ iye báyìí.
Tó bá ti ń bọ̀, wọ́n á kọ iye báyìí, Wọ́n á kọ iye báyìí, á ṣírò ẹ̀. Mo rò pé òbí kan bó ṣe ń gbà á nìyẹn tá à ń kọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bóbi yẹn ṣe ń mówó wá tá à ń kọ́ lẹ̀, tá à ń kọ́ lẹ̀, ó ní kí káàdì ó wà lọ́dọ̀ mi. Ló bá dọjọ́ kan, ló bá wá, ló bá ń sọ pé àìgbó lówó ń dé. Ah, mo ní àti ìṣirò ẹ̀, ó wá lọ tán, mo bá pe ẹni tó ń gbowó pé ọkùnrin, owó tó ń san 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 láti gbà yìí Tí ò tán yìí, mi ìgbà pé owó ilé ìwé yìí ni ó yẹ kó tó bẹ́ẹ̀ o.
Tí ò san tán.
Ó lọ́mọ mẹ́ta. Ó wá ní, mo ní kó yá jágbéwé la ṣírò ẹ̀, ó kù 2,000 kó san term tó tẹ̀lé tán.
Ó ti san ti term
Ó ti san term tó ń bọ̀.
Ó ti bẹ̀rẹ̀ ìkejì, ó kù 2,000 kó parí ẹ̀, ò fúnra ẹ̀ ò mọ̀. Àwa ṣírò ẹ̀ tán, mo níṣẹ́ orí bá mi sọ pé ọkùnrin tó ń wá lójoojúmọ́, tó ń ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀ ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tó ń mówó wá yìí, kì í ṣe Kọjá ilé ìwé.
Nírọ̀rùn, Yóò ti san kọjá owó ilé ìwé.
Gbàtọ́ ìdẹ́ tí mo mú káàdì fún pé gbà o.
Inú ẹ̀ á dùn.
Ìṣe lójoojúmọ́ lọ́wọ́ mọ́. Ó ní bí mo bá sọ pé owó òun kú 5,000 báyìí, ṣe lòun ìbá tó lọ máa wà.
Abẹ́rẹ́ nǹkan.
Mo ní ọtí san kọjá irú ẹ̀, sọ a máa ń fọgbọ́n yẹn.
Ní kúkúrú sà, nǹkan tẹ́ ẹ sọ yìí, kẹ́ ẹ sọ fáwọn aráàlú àtàwọn ọ̀rẹ́ yín àti àwọn ẹgbẹ́ yín
Ilé ìwé aládàáni kọ́ máa fi tọmọ ènìyàn sí.
Tọmọ ènìyàn ṣe nǹkan tá a bá fẹ́ ṣe àti wípé kó lè rọ àwọn èèyàn lọ́rùn láàárín ìlú.
Torí ìwà ọmọlúwàbí pọ́nbélé- Ìwà ọmọlúwàbí pọ́nbélé lẹ́yìn wù.
Gbogbo wọn tún
Ó sì yẹ kí àwọn tó kù náà kàn tẹ̀lé, kí kó bá lè rọ àwọn òbí tó kù lọ́rùn. Tó bá yẹ pé gbogbo àwọn ilé ìwé aládàáni bọ́n ṣe ń ṣe, bá yẹ pé bí wọ́n ṣe ṣe iná ṣe ń ṣe, ẹ rí i pé yóò rọrùn fún gbogbo òbí láti lè máa san owó ilé ìwé. Wọn ò ní rí gẹ́gẹ́ bíi pé ẹrù àdìkú tí wọ́n ń dì fún wọn.
sórí wọn
Gbogbo àwọn akẹgbẹ́ mi ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀.
Wọ́n gbọ́.
Mo dẹ̀ dá mi lójú pé bí mo ṣe ń bá wọn sọ yìí, ó yé wọn dáadáa. Nítorí náà, ẹ jẹ́ kó rọ àwọn òbí lọ́rùn. Àwọn òbí náà, ẹ tún jẹ́ kó ṣe kí ni, kó rọ̀ wá lọ́rùn.
Kó rọ̀ àwa ilé-ìwé lọ́rùn.
Kí bẹ́ẹ̀ ni wọn ó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wọn ó jẹ́ bẹ́ẹ̀ kọ́.
Kí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ kọ́.
Dẹ́ni irú àwọn tó bá tá a bá ti gbẹ́kẹ̀lé pé wọ́n ń bọ̀, kó má di pé wọ́n tún máa ń gbé owó wa, torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí lásọ pé àwọn ń bọ̀, ńgbà tó bá yá, wọ́n á tún mú ọmọ yẹn, ó tún di School B, wọ́n máa mú lọ sórí àwọn akọ wọn yẹn ní káwọn òbí ó fojú tó lọ́dọ̀ wa.
Àmúlọ ilé ìwé mi. Wọ́n mójútó tọ́.
Ṣùgbọ́n àwọn akẹgbẹ́ mi gbogbo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ ìlàjọ ń sọ papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣeun. Ṣeun, alàgbà Òdìkò Joel. Ha, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lágbára mi, gẹ́gẹ́ bí a ṣe ń ṣèlérí, gbogbo àwọn èèyàn ń gbọ́ wa. Láìpẹ́ láìjìnà ẹ tún padà wá, torí pé àwọn ìbéèrè ṣì pọ̀ tá a fẹ́ bí yín, ṣùgbọ́n àsìkò kò sí fún wa mọ́ lórí ètò Ara Yín Ni Wá lọ́sẹ̀ yìí. Tó ẹ̀yin àwọn akọ́ nìkan, alàgbà Òdìkò Joel nìkan ló wá kọ́ ló wá o. Àwọn méjì ni, ṣùgbọ́n a nílé ìfojú ẹnìkan tó kù, a nílé ìfojú wọn hàn.
ó ti kọ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́.
Mọ̀ pé lágbára bóyá ń gbò bá dijọ́ mi, a máa fojú wọn hàn, torí àkókò tí kò wá ní pápá mọ́ra. Tó Ara Yín Ni Wá lè tó ètò rí ètò ní Ara Yín Ni Wá. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa ṣe tọ̀sẹ̀ yìí ní àṣeyọrí. Ìbà lọ́wọ́ Ọlọ́run tó máa ń jẹ́ ká wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ rẹ o, àmọ́ lóore o, ẹ ṣeun ṣeun. Tó alága iléeṣẹ́ Kaftan, àdúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa ọmọọba Adébáyọ̀ Adéwọlé, ẹ ṣeun ṣeun o, ẹ pẹ́ fún wa. Alàgbà Stephen Adéwálé, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, àwọn ni gíwá iléeṣẹ́ yìí. Fúnbára dédé ẹnjìnìá Ṣọlá, àwọn ẹnjìníà wa nù, àwọn ní ń tarí wa sókè sí àti sísàlẹ̀ ní gbogbo ìgbà. Àwọn gbogbo àwọn tó yẹ pé wọ́n ní ṣe pẹ̀lú ìkànnì alálùbáríkà yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. Àwọn dẹ́rẹ́bà ni àwọn tí ń bẹ lẹ́nu lóró àlólòdì ẹnikẹ́ni o, ẹ ṣe ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ṣùgbọ́n gbogbo ìgbà. Tó Ara Yín Ni Wá ó ń lọ lọ́sẹ̀ yìí, yóò tún padà ńjọ́ mẹ́jọ. Ọ̀rẹ́ mi òjá máa dágbére lórí ètò lónìí.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀sí ń gbọ́ wa nulẹ̀, inú yín yóò máa dùn, ojú tẹ̀ fi wò wá kò ní dín nǹkan tẹ́ ò máa máa náwó sí o.
Àmín. Àmín.
Orúkọ tèmi ò tí ì yípadà o, Ọlátúnjà Charles ní orúkọ tèmi, ọ̀rẹ́ yín, Àti abẹnugan fún gbogbo àwọn àkàndá tilé tóko. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀.
Tọ́ tẹ́ bá ní tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí ẹ̀rọ ìléwọ́ 08163590644 àti 09057155075 fún ìpolówó ọjà àbí ohun tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́ lórí ètò àtàwọn àkàndá tó yẹ pé wọ́n ń béèrè pé ká ràn wọ́n lọ́wọ́. Ní tẹ́ bá fún wa, tẹ́ bá sì ràn wá lọ́wọ́ sí òun náà náà sì máa rí ọwọ́ wa. Tó ẹ kú ìfọmọnìyàn ṣe. Orúkọ tèmi ò tí ì padà, Samuel Ìbùkún ọmọ bàbá tíjọ́ láṣọ lórúkọ tí mò ń jẹ́. Òkú tó rọ yín rèé o. Bí mo ti máa wí fún yín gbogbo ìgbà, ẹja máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.